Fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfẹ́tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n máa kí n pẹ́ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ́ bá ti ń láǹfààní àti máa gbọ́ wa. Èyí ni ìkànnì wa, ìkànnì iléeṣẹ́ alálùbáríkà, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ rí i pé lánàá, kí ó tó di pé a kúrò lórí ètò yìí, ọ̀rọ̀ kan bẹ tí a gbé yẹ̀wò, òun náà ni lórí ọ̀rọ̀ ikú Mohbad eléyìí tí à ń sọ lọ. Sísọ tá a dẹ́ ń sọ lọ náà, ẹ mọ̀ pé jákèjádò gbogbo àgbáláyé, ibẹ̀ ni àwọn èèyàn náà ni wọ́n ti ń tẹ̀lé wa, tó dẹ̀ jẹ́ pé a tún jẹ́ kán mọ̀ pé tá a bá tún ti rí update míì àti pé bí nǹkan míì bá tún ṣe ń lọ, á tún fi tó wọn létí bẹ́ẹ̀ ládẹ̀ tún jẹ́ kán gbọ́. Ẹ̀ mo tún wá mú tuntun kan wá fún yín lénìí. Tuntun tí mo dẹ̀ mú wá fún yín yẹn, mo lè sọ fún yín pé ìyẹn jẹ́ bíi oríire la lè pè ṣá. Yes, ẹ jẹ́ kí n sọ pé oríire ni, ẹ jẹ́ kí n sọ pé oríire ni. Kí ló fà á ni pé ikú Mohbad, ó jẹ́ ikú tó jẹ́ pé àtìgbà tá a ti ń broadcast ní tí ìfẹ́ rí olórin kan tó kú Nàìjíríà tó wá di pé gbogbo àgbáńlá ayé ni wọ́n wá ń fojú sókù ẹ̀ lára pé à ń gbọ́dọ̀ mọ ibi tí ọ̀rọ̀ yẹn ibi tó máa parí sí. Kí lóríire náà ni pé àwọn Nigeria Embassy tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ṣàlàyé pé bọ́dọ̀ Mohbad ṣe rí àti ibi tí ọ̀rọ̀ ẹ̀ dé dúró, wọ́n ló di dandan pé àwọn gbọ́dọ̀ ṣe ẹ̀yẹ fún Mohbad ní èní tó jẹ́ on the 1st of October, ìpè àyájọ́ òmìnira Nàìjíríà, àwọn gbọ́dọ̀ ṣe ẹ̀yẹ fún. Ẹ̀kúnrẹ́rẹ́ ó ń bọ̀, ṣùgbọ́n kó tó di pé mo lọ, mo ní polówó ọjà kan tẹ́ pé gbogbo èèyàn ló wà fún. Ẹ jẹ́ kí n sọ pé gbogbo èèyàn ló wà fún. Ẹ wo òun lélẹ̀ ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò mí, ṣé ti rí, mo máa ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ dẹ̀ rí pé tẹ́ bá ń wojú kámẹ́rà yín náà, ẹ rí pé ẹ ń wo àlejò ńlá pàtàkì kan pẹ̀lú mi. Ẹ ti rí wọn lórí kámẹ́rà already. Ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ yẹn, àwọn lẹ̀ ń wò lójú ìwòran mi yẹn, àwọn lẹ́jọ́ ń wò wá lójú kámẹ́rà yẹn. But kó tó dípa máa sọ̀rọ̀ nípa ẹ̀, ẹni kí mo kàn mú dání ní mi tiẹ̀ tí ì sọ orúkọ ẹ̀ gan fún yín, ṣùgbọ́n mo lè sọ fún yín pé ibikíbi tẹ́ ti ń wò wá all over the world, ó wúlò fún mi, ó wúlò fún yín, ó dẹ̀ wúlò fún gbogbo wa. Kó wá tó di pé a máa sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ jẹ́ ká sáré mú ìpolówó ẹ̀ wá fún yín ná, kó tiẹ̀ tó di pé máa jẹ́ kí ọ̀gá àgbà yànyàn fún iléeṣẹ́ yẹn kan tiẹ̀ tó sọ̀rọ̀ rárá. Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ìpolówó ọjà yẹn ná. Ẹ kú kalẹ̀.
Chapman Bitters lógòdè, òun láyé ń mú jẹ̀díjẹ̀dí, ẹ̀yìn dídùn ò sí mọ́, kò lọ́tí nínú rárá. Chapman gbòde, ó dára fákọ̀ àtàbọ̀ gbẹlura. Chapman Bitters.
Sapma Bitters ó wọ̀lúdé, ó mèlú tìtìtì, ìwúlò rẹ̀ kọjá àfẹnuròyìn. Ó wúlò fún tọkùnrin tóbìnrin, inú tó ń kùn, inú tó ń kùn, nǹkan obìnrin tó ń ṣe ségesège, ẹ̀yìn ríro sí mọ́. Tó o bá ti ń gbé Sapma Bitters lura, by popular demand, ó ti gbàgbóró kan. Ẹ máa bẹ̀rẹ̀ fún Sapma Bitters. Ó ti wà káàkiri gbogbo ilé ìtajà ògùn òyìnbó tó bá ń ta quality ládùúgbò yín. Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Kẹ́ ẹ máa lọ kó kẹ̀tíkẹ̀tí ní nọ́mbà 55 and 56, Orí Yanrìn, Èbúté Èrò Market, Lagos Island, tàbí kẹ́ ẹ máa pè sórí 08029121445. Ẹ má gbàgbé o, Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Ibẹ̀lẹ́ ti máa kó ní Èbúté Èrò. Olúwa ló lọ pẹ́ Trado Medical Center, Bàbá Flọ́ṣà ló ń gbé jáde Sapma Bitters.
Chapman gbòde, ó dára fákọ̀ àtàbọ̀ gbẹlura.
Ọ̀gá wa, ẹ jẹ́ kọ́kọ́ kí pé ẹ jẹ́ kí pé káàbọ̀ sórí ètò sà.
Èmi náà fi
Ah, kí tiẹ̀ kọ́ kí n pé ẹ káàbọ̀, kẹ́ ẹ kọ́kọ́ kí gbogbo àwọn olólùfẹ́ yín jákèjádò àgbáńlá ayé ni o, torí mọ̀ pé gbogbo àgbáńlá ayé náà ti mọ̀ yín. Ẹ kí àwọn èèyàn pé wọ́n kú àmójúbà yín.
Mo ń fi àsìkò yìí kí àwọn olólùfẹ́ wa ní ìlú Ghana tó jẹ́ Accra.
Bẹ́ẹ̀ ni, àti ní gbogbo àgbáyé.
Àti ní gbogbo àgbáyé níbi tí tọkùnrin tóbìnrin tí wọ́n ti ń gbọ́ mi. Mo kí ọkùnrin, mo dẹ̀ kí obìnrin, mo kí ọmọdé, mo dẹ̀ kí àgbàlagbà wípé ẹ káàárọ̀ níbi tí ẹ ti ń gbọ́ mi tó jẹ́ àárọ̀, ẹ káàsán níbi tí ẹ ti ń gbọ́ mi tó jọ̀sán, ẹ káàṣálẹ́ ibi tí ẹ ti ń gbọ́ mi tó jẹ́ àṣálẹ́.
Alẹ́ ni.
Orúkọ tèmi ò yí padà, Alhaji Kokumọ Isiaq tí gbogbo ayé mọ̀ sí Olúwa ló lọ́pẹ́, tó jẹ́ alága, aláṣẹ àtolùdarí Olúwa ló lọ́pẹ́ Trado Medical Center, aka Baba Flusher. Akí púpọ̀.
Mo ná kíní kan sókè lẹ́ẹ̀kan fáwọn èèyàn, mo ná nǹkan kan sókè fún wọn. Ìgbà tí mo dẹ̀ ná sókè, tí mo ka nǹkan tó wà lára ẹ̀, mo rí i pé Sharpman Bitters ni. Sharpman Bitters, kí ló mórúkọ ẹ̀ jáde gan tó fi jẹ́ pé Sharpman lẹ́pẹ́?
Sharpman Bitters tó jẹ́ egbògi kan pàtó tó ń tún ara ọkùnrin àti tóbìnrin ṣe.
Ah, kò ń sọkùnrin nìkan.
Kò ń ṣọkùnrin nìkan, kódà ó wúlò fóbìnrin.
Ó tún wúlò fóbìnrin.
Bẹ́ẹ̀ ni.
Kí làwọn iṣẹ́ tó ń ṣe nínú ara gan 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 gan?
Ohun tó fà á tá a ṣe sọ ní Sharpman náà nìyẹn. Torí ẹni tí Ọlọ́run fi ṣe olùdarí iléeṣẹ́ yìí náà, Sharpman lòun náà.
Sharpman ni.
Ẹ sì mọ̀ pé ohun tí Sharpman bá fẹ́ ṣe, ó gbọ́dọ̀ ṣàpù lára ọkùnrin, kó ṣàpù lára obìnrin.
Ok, kò gbọ́dọ̀ ṣáàpù sí apá àbìkan nìkan.
Apá àbìkan jù kan.
Tó bá ti ṣáàpù lára ọkùnrin, ó tún obìnrin.
ó gbọ́dọ̀ ṣàpù lára obìnrin.
Sharpman Bitters, kí làwọn iṣẹ́ tó ń ṣe nínú àgọ́ ara gangan?
Iṣẹ́ tí Sharpman Bitters sì ń ṣe, ó tó bí oríṣi mẹ́rin. Iṣẹ́ alákọ̀ọ́kọ́, ó dáa fún jẹ̀díjẹ̀dí.
Jẹ̀díjẹ̀dí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé jẹ̀díjẹ̀dí ó burú nú ara tó bẹ́ẹ̀? Kì í ṣe nǹkan tí ó gbọ́dọ̀ wà lára
Kò sí nǹkan tá à ń jẹ tí ò ní ṣúgà, tí ò ní jẹ̀dí nínú.
Téèyàn bá ti mu Sharpman Bitters, jẹ̀díjẹ̀dí ara ẹ̀ Bí flusher ni.
Ó máa flush system ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ó máa flush system ara yẹn dànù.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ ń ṣiṣẹ́ fún waist pain, ẹ̀yìn ríro.
Fẹ́ntẹ́yìn bá máa ń ro, tẹ́yìn máa ń dùn.
Ẹni tẹ́yìn ń dùn, tẹ́yìn
Bóyá àwọn tó máa ń ṣiṣẹ́ ìdúró tí wọ́n máa ń dúró púpọ̀ jù.
Ó ṣiṣẹ́ fún wọn púpọ̀. Lẹ́yìn èyí, Sharpman Bitter yìí, ó dẹ̀ ń ṣiṣẹ́ man extra power.
Èwo ló ń jẹ́ bẹ́ẹ̀ sà?
Iṣẹ́ ọlọ́mọkùnrin tí ó lè bó ṣe tọ́ àti bí ó ṣe
Tí ó lè ṣe dáadáa lọ́dọ̀ ìyàwó ẹ̀. bó ṣe yẹ, bó ṣe kéré mọ́ yóò tún ṣe.
Ah, ah.
Atákéré yọ̀dùn.
Fẹ́ni tó bá ní kùdìẹ̀kudiẹ láàgọ́ ara láti lè débi tí ó fẹ́ lọ yanjú ètò.
Tó fẹ́ lọ yanjú ètò.
Téèyàn bá sì fẹ́ yanjú ètò, ó gbọ́dọ̀ jẹ́ni tó lè kanlẹ̀kùn kó lè wọlé.
Ah. Tó bá dẹ̀ fẹ́ kánlẹ̀ kò tó fẹ́ wọlé.
Àfi kó lo Sharpman.
Àfi kó lo Sharpman.
Torí kó náà lè ṣe bí ẹni tó sharp.
Bí ẹni tó sharp.
Lẹ́yìn èyí, ó dẹ̀ tún wá dáa fún ọlọ́mọbìnrin.
Fáwọn obìnrin fúnra wọn.
Fẹ́ni tó bá ní menstrual pain.
Ó àwọn tó máa ń ṣe nǹkan oṣù tí wọ́n máa ń sọ pé ó máa ń ní wọ́n lára tó bá fẹ́ ṣe yẹn.
Wọ́n lára tó bá fẹ́ ṣe. Sharpman Bitters yìí, ó dáa púpọ̀ fún wọn láti máa lò, láti máa gbé lura.
Ok, dáa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò wá ni o. Ọdún aláyọ̀ láti sọ fún yín pé Sharpman Bitters ó ti land, ó dẹ̀ ti gbòrẹ̀gẹ̀jigẹ̀ sí orílẹ̀-èdè Ghana bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Nàìjíríà ní head office wọn wà, ṣùgbọ́n wọ́n ti gbé dé sí Ghana báyìí. A wá ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá all over the world, ẹnikẹ́ni, bóyá ọkùnrin tí ò lè ṣe déédéé lọ́dọ̀ ìyàwó ẹ̀, ọkùnrin tí ò bá lè ṣe déédéé lọ́dọ̀ ìyàwó ẹ̀, wo òun lélẹ̀ Sharpman Bitters. Ẹni tó bá ń ṣe menstruation, tó sọ pé ó máa ní menstrual pain, òun ni mo mú dání, Sharpman Bitters. Ìwọ kàn ra bó ṣe kéré mọ́ iná ni, kàn ra bíi mélòó kan kó gbé sọ́dọ̀. Bóyá UK lè wà ní, àbẹ́yìn tẹ́ wà ní diaspora, ẹ̀yin tẹ́ wà lókè òkun, tẹ́ wà Canada, tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ wà káàkiri káàkiri, tẹ́ bá ti rí pé ẹ jẹ́ obìnrin tó ní menstrual pain, tó fẹ́ ṣe nǹkan oṣù tó máa ń dà láàmú, Sharpman Bitters rí, ẹgbẹ́lura, ẹgbẹ́lura Sharpman Bitters. Ọkùnrin tẹ́ pé ìyàwó ẹ̀ ti ń complain pé kò lè ṣe déédéé dáadáa, Sharpman Bitters, ìwọ kan ra sí dààmú. Tọ́nà ẹ bá jìn jù, béèrè kó rà á lọ́pọ̀ yanturu, kó jẹ́ kó pọ̀, gbé sọ́dọ̀. Ìwọ kan máa dájẹ́ dààmú, tó bá ti gbé sára gbà, ó ti tán nìyẹn. Bákan náà, òun ni gbogbo èèyàn tó bá jẹ́ pé wọ́n máa ní waist pain, pé mo ti ṣiṣẹ́ ìdúró jù àbí kinní kan fa nǹkan tẹ́yìn kan fi máa ń ro mí, Sharpman lélẹ́yìí o, Sharpman Bitters. Now, Alhaji, mo wá fẹ́ béèrè kinní kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ sọ kàbí?
Rárá, mo wà pẹ̀lú yín, olóòtú.
Ṣẹ́rí tí àwọn èèyàn bá kọ́kọ́ fẹ́ béèrè nípa Sharpman Bitters, Tán bá fẹ́ béèrè nípa Sharpman Bitters, ẹ jọ̀ọ́, WhatsApp number wo ló jẹ́ pé wọ́n fi lè get náà, fi lè get ẹ̀yin gangan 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 gangan? Tọ́rọ̀ pọ̀lọpọ̀ àfẹ́ pè yín pé ẹ jọ̀ọ́ o, Sharpman yìí o, I need any country báyìí, because kò ń ṣe Ghana nìkan náà ti ń gbọ́ wa. Gbogbo àwọn tó ń gbọ́ wa káàkiri, ọ̀pọ̀lọpọ̀ ló nírú àìsàn yìí, oní nǹkan oṣù tí ó ń ṣe, ọmọkùnrin tí ò lè ṣe déédéé, ẹni tó máa ń ní waist pain. Táwọn yìí bá fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ẹ̀ pókè o, I need the Sharpman ní country tàbá wa, nọ́mbà wo ló jẹ́ pé tán bá pè direct yóò lọ, tán bá pè lórí WhatsApp yóò lọ?
Nọ́mbà tí wọ́n lè pè direct sí, tó jẹ́ ti alága àti olùdarí iléeṣẹ́ Sharpman Bitters, +234.
Sharpman. +234.
81.
81, ṣé 81 ni àbí 80?
81.
Ṣé nọ́mbà yín yẹn ni?
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ jẹ́ kí n sáré wò. Mi ì fẹ́ Mi ì fẹ́ ká ṣe mistake.
81. +234. 81 234.
Plus 80 ni o.
+231.
Plus two.
31.
Ń bọ̀, ẹ jẹ́ ká ṣe bá ṣe bí nọ́mbà yín rèé, ṣé lè ní?
Ìyẹn kọ́.
Ok, ó ti yé mi.
Nọ́mbà Sharpman Bitter gangan tó jẹ́ direct nọ́mbà Sharpman Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Tó máa wà lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ọ̀gá. Ok.
Ó ní direct nọ́mbà Sharpman Bitters.
Ó yá.
+234.
+234.
81.
81.
700.
700.
266.
266.
20.
20.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àtúnpè sà.
+234.
+234.
81.
81.
700.
700.
266.
266.
20.
20.
Direct number ni WhatsApp number.
Ẹ jẹ́ àtúntò pè lẹ́ẹ̀kan sí sà, ẹ jẹ́ àtúntò pè lẹ́ẹ̀kan sí.
+234.
+234.
81.
81.
700.
700.
266.
266.
20.
20. Ẹ̀yin èèyàn ibikíbi káàkiri all over the world, tẹ́ bá ti fẹ́ get Sharpman Bitters, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn ní Nàìjíríà tí wọ́n tún ti wá gbé dé Ghana báyìí, àwọn lẹ̀ ń wò lójú ìwòran yìí. Sharpman lélẹ̀ atákéré ìyọ́dún, ẹ kàn gbé lura, ó lọ nìyẹn. Tó àwa ní ká sọ fún gbogbo ẹ̀yin tẹ́ wà nínú Ghana, ẹ̀yin tẹ́ wá fẹ́ jẹ́ pé ẹ fẹ́ jẹ́ alágbàtà, bẹ́ẹ̀ fẹ́ lọ máa kó, ẹ fẹ́ máa rà, Sharpman ó ti dé Ghana o. A ní ká sọ fún yín, Sharpman a ti bẹ̀rẹ̀ sí polówó ẹ̀ fún yín, òun náà nìyẹn. Sharpman Bitters ó ti wà ní Ghana o. Fẹ́yìn tó bá pẹ́ wà nínú Ghana, tó jẹ́ pé inú Ghana lẹ́yìn wà, tẹ́yìn náà dẹ̀ fẹ́ rà á, àbẹ́yìn tí ẹ tiẹ̀ rí pé bóyá kò ṣiṣẹ́ lọ́wọ́ yín, tẹ́ fẹ́ máa kó, ẹ fẹ́ jẹ́ alágbàtà ẹ̀, Sharpman Bitters ó ti wà ní Ghana. Ó yá, nọ́mbà Ghana, nọ́mbà yìí dà? Ẹ tẹ̀ sórí fóònù yẹn pàpàpàpàpàpà, kápẹ́ látòrí fóònù yẹn torí táì.
05.
05.
33.
33.
18.
18.
3 3.
3.
777.
3777.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ jẹ́ àtúnpè sà.
05.
05.
33.
33.
18.
18.
3.
3.
777.
777. Ẹ jẹ́ àtúnpè lẹ́ẹ̀kan sí sà.
05.
05.
33.
33.
18.
18.
3.
3.
777.
Àti 777.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ ṣe gan ni ọ̀gá wa, aláṣẹ àtòlùdarí iléeṣẹ́ Sharpman Bitters. Ẹ dágbére fáwọn olólùfẹ́ wa, kẹ́ẹ̀dẹ̀ tó sọ fún ẹ pé Sharpman Bitters ti wà ní Ghana o.
Ẹ kó tó di pé Kó tó di pé a máa dágbére fún wọn lóòtú.
Ó ti wà Ghana o.
Sharpman Bitter yìí jẹ́ àgbo tí ò ní ọtí nínú. Kò sí ẹni tí ò lè lò. Àáfàá lè lò, pásítọ̀ lè lò, Wòlíì lè lò, alìsúnà lè lò.
Kò lọtí nínú rárá. Anybody ló wà fún.
Anybody ló wà fún tó lè lò. Kò ní ọtí nínú rárá. Sharpman yìí dẹ̀ jẹ́ àgbo kan tó yẹ pé tí èèyàn bá tọ̀ wò lẹ́ẹ̀kan, á lọ bèrè pálípálí ẹ̀ láti kó sílé.
Láti kó sílẹ̀, especially ẹ̀yin tẹ́ wà lókè òkun. Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ rẹ̀ lágbára gan? Tẹ́ ẹ bá fẹ́ rà, mo sure pé pálípálí lẹ́yìn máa fẹ́ rà. Ẹ kàn pé wọ́n, wọ́n máa DHL ránṣẹ́ fún yín any country tẹ́ bá wà. Bó ṣe máa jẹ́ nìyẹn. Kò lọtí nínú o. Ẹ̀yin SU tẹ́ máa sọ pé tí nǹkan bá lọ́tí ẹ̀ lè mú, gbogbo ẹ̀yin àáfàá tẹ́ máa sọ pé à ní tó bá ti lọ́tí nínú, Sharpman Bitters ó korò lẹ́nu díẹ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́ tó dáa nínú ara. Ìwọ náà rí i pé o rà sílé lọ́pọ̀ yanturu. Bó ṣe jẹ́ nìyẹn. Kó tó di pé máa yọ̀ǹda ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ Sharpman Bitters, ẹja tó sáré gbọ́ polówó yẹn náà kó tó di pé á tẹ̀wájú.
Bitters lógòdè, òun láyé mú. Jẹ̀díjẹ̀dí ẹ̀yìn dídùn ó sì mọ́, kò lọ́tí nínú rárá. Sharpman gbòde, ó dára fákọ̀ àtàbọ̀ gbẹlura. Sharpman Bitters.
Sapma Bitters ó wọ̀lúdé, ó mèlú tìtìtì, ìwúlò rẹ̀ kọjá àfẹnuròyìn. Ó wúlò fún tọkùnrin tóbìnrin, inú tó ń kùn, inú tó ń kùn, nǹkan obìnrin tó ń ṣe ségesège, ẹ̀yìn ríro sí mọ́. Tó o bá ti ń gbé Sapma Bitters lura by popular demand, ó ti gbàgbóró kan. Ẹ máa bẹ̀rẹ̀ fún Sapma Bitters. Ó ti wà káàkiri gbogbo ilé ìtajà ògùn òyìnbó tó bá ń ta quality ládùúgbò yín. Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Kẹ́ ẹ máa lọ kó kẹ̀tíkẹ̀tí ní nọ́mbà 55 and 56, Orí Yanrìn, Èbúté Èrò Market, Lagos Island, tàbí kẹ́ ẹ máa pè sórí 08029121445. Ẹ má gbàgbé o, Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Ibẹ̀lẹ̀ ti máa kó ní Èbúté Èrò. Olúwa ló lọ pẹ́ Trado Medical Center, Bàbá Flọ́ṣà ló ń gbé jáde Sapma Bitters.
Sápmà gbòde, ó dára fákọ̀ àtàbọ̀ gbẹlura.
Tó ẹ Alhaji, ẹ bá ń dágbére fáwọn èèyàn pé a tún máa pàdé yín lórí ètò Gbàmígbà yẹn.
Mo ń fi àsìkò yìí kí tọkùnrin tóbìnrin, tọmọdé tàgbélé, àlejò tí a jọ darapọ̀ mọ́ ètò yìí. Òní òní jẹ́ àṣemọ́ fún wa. Mo dẹ̀ kí gbogbo àwọn tí wọ́n bá mi wá, àwọn tá a jọ wá sí orí ètò.
àwọn tẹ́ ẹ jọ wá, Bẹ́ẹ̀ ni.
Mo kí àbúrò mi ní Ghana.
Àwọn Ghanaian.
Doko, mo kí òun náà púpọ̀.
Ṣé Doko lórúkọ wọn?
Bẹ́ẹ̀ ni.
Doko kínní.
Mo dẹ̀ wá kí, mo kí alájà mi, ìyá mi, olólùfẹ́ mi, torí ìyàwó èèyàn òun náà ni ìyá èèyàn ni tó ń tọ̀yàn.
gbogbo náà Everything àwọn ganan jẹ́ sharp man.
Mo kí alájà wa Adijat orí tó kẹ́, mo dẹ̀ kí wọ́n kú ti ọjọ́ bíi tí àwọn náà ṣe lánàá.
Lánàá náà ṣọjọ́ bíi tiwọn.
Àná náà ṣe ọjọ́ bí.
30th of September. Wọ́n á Àmín, àmín.
So kí wọ́n ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gbogbo àwọn olólùfẹ́ mi látòkè délẹ̀, mo kí gbogbo yín pé ẹ ṣe, ẹ kú ètò, kò ní jẹ́ àṣemọ́ fún gbogbo wa.
Àmín o.
Àpàdé lágbà mi.
Àmín. Tó ẹ̀yin yẹn wá, kó tó di pé a kú lórí ètò, ẹ jẹ́ kí n sáré fún yín ní ìròyìn belenja eléyìí tí mo sọ pé mo mú wá fún yín lórí ọ̀rọ̀ Mohbad tí à ń bá bọ̀. Ẹ má bínú pé ẹ mọ̀ wọ́n ní ìpolówó ọjà náà làgùnmọ̀ òwò. Ọ̀rọ̀ Sharpman Bitters, ó dẹ̀ wà very very important, òun náà ló fà á tí a fi ṣe bẹ́ẹ̀ yẹn. Now, ìròyìn ayọ̀ tó wà ń bẹ̀ ni pé àwọn Nigeria Embassy tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ṣe kinní kan, wọ́n dẹ̀ sọ kinní kan. Wọ́n ní àyájọ́ ọjọ́ òmìnira Nàìjíríà tó jẹ́ on the 1st of October, wọ́n ní àwọn máa ṣe ẹ̀yẹ gidi, ẹ̀yẹ tó nítumọ̀. Wọ́n làwọn máa ṣe fún Mohbad látàrí pé ikú ẹ̀ kò sẹ́ni tí ó dùn káàkiri àgbáláyé. Then ẹlẹ́ẹ̀kejì ni wípé Mohbad, ọ̀nà tó gbà kú ó ń dùn àwọn èèyàn. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá wà lẹ́nu ìwádìí, àwọn ìgbìmọ̀ tíjọba ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí. Àwọn ọlọ́pàá wọ́n ti lọ ṣe àyẹ̀wò òkú, èsì ẹ̀ lókù tá à ń retí. Ṣùgbọ́n àwọn Nigeria Embassy tí wọ́n wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn náà wà ní pé dandan dandan, pẹ̀lú bọ́rọ̀ ìṣe ń lọ yìí, àìbá wọn sí ń bẹ̀, òun náà làìbá wọn dá sí. Ó di dandan kí àwọn náà ṣe kí ni o, káwọn náà ṣe ẹ̀yẹ fún Mohbad. Ẹ gbọ́ díẹ̀ lára bó ṣe lọ, ẹ gbọ́ díẹ̀.
Ẹ́mbáàsì Nàìjíríà lamẹ́ríkà máa ṣẹ̀yẹ fún Mohbad láyàjọ́ ọdún òmìnira. Bó bá jẹ́ lóòótọ́ lòkùn wẹ̀yìn ni, níṣẹ́ lẹ́nu ìbá máa ya gbajúgbajà ọ̀dọ́mọdé òǹkọrin hip hop tó dolóògbé lẹ́ni ọdún 27 ní Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba, táwọn èèyàn mọ̀ sí Mohbad, fún bí ẹ̀yẹ àti ìrántí ikú rẹ̀ ṣe ń gbilẹ̀ káàkiri àgbáyé. Ní báyìí, wọ́n ti ní ìrántí òǹkọrin tàkasúfèé yìí ni wọn yóò fi sọrí ayẹyẹ àjọ̀dún ọdún 63 ìgbòmìnira orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n fẹ́ ṣe nílùú Amẹ́ríkà lọ́dún yìí. Aṣojú orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ Amẹ́ríkà, Ambassador Lord Egopija, sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú àjọ akóròyìnjọ ilé wa, News Agency of Nigeria, NAN, lọ́sàn-án ọjọ́ Àbámẹ́ta Sátidé, 30 ọjọ́ oṣù kẹsàn-án yìí. Egopija ní Mohbad ti wà lára àwọn olórin táwọn fìwé pè láti wá kọrin níbi àṣálẹ́ ayẹyẹ àjọ̀dún ìgbòmìnira èyí tó fẹ́ wáyé nílẹ̀ Amẹ́ríkà lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 2 oṣù kẹwàá, ìyẹn ọjọ́ kejì àjọ̀dún ìgbòmìnira ọ̀hún. Ó ní kòkòrò tí kì í jẹ́ ká gbádùn obì tó gbó ní ikú àlùmútù tó fòpin sí wàláàyè Mohbad tí kò fi lè wá síbi ètò náà mọ́ báyìí. Egopija ní ọ̀rọ̀ mi sáwọn ọmọ Nàìjíríà ni pé ká nírètí, ká sì rọ̀ mọ́ ìgbàgbọ́ wa pé gbogbo wa la máa dé ibi ògo wa. Ààrẹ wa Bọ́lá Tinubu ti gbà wá lámọ̀ràn pé bíjọba ṣe ń ṣàwọn àyípadà láti mú ìrètí ọ̀tun wá, bẹ́ẹ̀ lẹ́nìkọ̀ọ̀kan wa gbọ́dọ̀ máa ṣe kọ́wọ́ wa lè tẹ àwọn àfojúsùn wa gbogbo. Ó tún ní ó ṣeni láàánú pé a ti kọ̀wé pé Mohbad tó dolóògbé láìpẹ́ yìí láti wà lára àwọn òǹkọrin pàtàkì tó máa dá wa lárayá níbi ayẹyẹ òmìnira náà.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, òun náà ni ìròyìn ayọ̀ tí a ní pé ká fún yín pé bó tiẹ̀ jẹ́ pé ó dùn wọ́n díẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà wọ́n ní Ẹ má sọ pé òrọ́wọ́ mi òun náà fẹ́ fi kinní náà ṣe. Mohbad wà lára àwọn tó pé wọ́n ti invite, lára àwọn artist tó jẹ́ pé ó máa play fún wọn ní Independent Day ní America. Ìyẹn àwọn Nigeria Embassy tó wà lọ́hùn, wọ́n ti fìwé pè tẹ́lẹ̀, but ó dùn wọ́n pé kó tó di pé ọjọ́ yẹn pé, ọlọ́jọ́ ti dé. Kó tó di pé ọjọ́ yẹn pé, ó ti dágbére fáyé. So síbẹ̀síbẹ̀ náà, wọ́n ní ká kú lọ́mọdé kó yẹ ni, ó sàn ju ká dàgbà kí a má ní adìyẹ ìrànà lọ. Ntọ́rọ̀ ikú Mohbad tí ó jẹ́ nìyẹn. Àmọ́ síbẹ̀síbẹ̀, ìdùnnú àti àǹfààní ló jẹ́ pé àgbàlagbà mi wà tí pé tó bá kú báyìí, ẹ rí i pé kò ní kú re. Ṣùgbọ́n ọmọdé yìí, ó kú lọ́mọdé, ṣùgbọ́n ó yẹ tó wá dẹni tí wọ́n ń gba ọ̀rọ̀ ẹ̀ káàkiri all over the world. Àwọn Nigeria Embassy tí wọ́n ń bẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n làwọn máa ṣẹ̀yẹ fún o. Ìyẹn dàbí good news ta ní ká mú wá fún yín. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló ti mú wa. Á tún pàdé lábala kejì ìròyìn wa. Ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.